Because mo fẹ́ confirm pé bóyá irọ́ ni chief ń pa. Chief, ó yá, kò gbọ́dọ̀ pẹ́ book ticket. Èmi nìkan mo lè confirm pé n tẹ́ fi ń travel yìí, ó wọná, kò ń ṣe fake lẹ́gbẹ́ dání. Wọ́n ní, "Ah, ṣé mo tún gbà wọ́n gbọ́ ni?" Mo ní mo gbà yín gbọ́, but mo fẹ́ bá yín wọ plane, kátẹ̀jọ́ wọ plane, káwọn èèyàn rí wa pé a jọ wọ plane. And we travel, excuse me, to Belfast. I was there when they were checking him in. So kí lẹ wá ń sọ pé wanted ni? Ẹni tó bá jẹ́ wanted, gbogbo àgbáyé náà máa wà. And this is why we're grateful to President Patrice Talon for having it in the whole of humanity to realize that Igboho is not a criminal. And anybody that surrounds Igboho, they are not also a criminal. And that is why Igboho and Baba Akintoye have lived peacefully, peacefully in Benin Republic. Every time he's around until he returned back.